Oh!
God have mercy upon us.
Jesus!
God have mercy upon us.
Jesus! Jesus!
Alu bobo. Wagye fa bi di na tu.
God have mercy upon us.
Alu bobo. Wagye fa bi di na tu.
Jesus! Jesus!
God have mercy upon us.
Jesus! Jesus!
God have mercy upon us.
Alu bobo. Wagye fa bi di na tu.
Jesus! Jesus!
Oh.
God have mercy upon us.
Jesus! Jesus!
God have mercy upon us.
Alu bobo. Wagye fa bi di na tu.
Jesus!
God have mercy upon us.
Jesus!
God have mercy upon us.
Alu bobo. Wagye fa bi di na tu.
God have mercy upon us.
Alu bobo. Wagye fa bi di na tu.
Jesus!
God have mercy upon us.
Mercy upon us.
Aliu bobo.
Jesus!
Aliu bobo.
God have mercy upon us.
Mama we.
Jesus! God have mercy upon us.
Aliu bobo. Wagye paa mentumi nanso.
Mama we.
God have mercy upon us.
Mama we.
Jesus!
Oh my God! Oh my God! Huh? Phone! Phone! Yes! Yes!
Jesus! Jesus!